Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé àkówó jẹ́ ọjọ́ ṣeré. Mo kí ẹ̀yin, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun là yí ọpẹ́ ló máa fi máa yọ. Eléyìí á shock èèyàn, eléyìí shock èèyàn, eléyìí máa shock wa. Àrírú ẹ̀rí àfíńdẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ṣé rí gbogbo irú àwọn nǹkan yìí? Mo fẹ́ lè sọ wípé ní gbogbo àgbáyé pátápátápátá, bóyá ni ò síbi tí ò ti fẹ́ ṣẹlẹ̀ rí ní gbogbo àgbáyé. But torí wípé àwọn àgbáyé tá à ń sọ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀, a kó òyìnbó àti dúdú, mo kó wọn papọ̀ ni o. Ẹ jẹ́ ká wá mú àwọn funfun, àwọn dúdú, ká fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Wípé nǹkan tí a gbé wá lálẹ́ tó shock o, wípé ó ń ṣẹlẹ̀ ní gbogbo ọ̀dọ̀ àwọn òyìnbó pátápátá ní ayé ìgbà kan rí. But ògùn wo lọ́n lò láti fi kápá ẹ̀? Ògùn tó ń lò láti fi kápá ẹ̀, òun gangan gangan ló yẹ ká wá lọ. But kó tó di wípé a tẹ̀síwájú wípé a fẹ́ wọnú ẹ̀ lọ gangan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tóun náà jẹ́ wípé shock o, ó tún jẹ́ àgbàyanu, ó tún jẹ́ àwò bójúwẹ̀yìn wípé, àà, ṣé nínú ayé tá wà yìí náà leléyìí náà ti ṣẹlẹ̀? Inú fíìmù la ti ń wo eléyìí, báwo ló ṣe rí? Ṣó? Èmi máa ń wò nínú fíìmù ni. Bóyá ẹ̀yin tí máa ń rí ní live báyìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fílẹ̀ nínú comment section. Kó tó di wípé a wá lọ sí èyí tí a sọ wípé kí ni òògùn tí àwọn òyìnbó kí ló ń lò sí irú tiwọn tó fi jẹ́ wípé nǹkan yẹn ti wá ń padà di ohun tó ti wá ń di ohun ìgbàgbé, tó ti wá ń sọ wípé ní ìgbà báyìí nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ sí wa. That means ó ti ṣẹlẹ̀ past, ó ti di past tense. Kò yé yín sìn. Bóyá ká kọ́kọ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ àgbàyanu yìí ná. Ẹ máa bá mi ká lọ.
So this woman you're seeing coming down from the ceiling actually went to, she's coming out from another person's shop, her neighbor's shop, to her own shop, wearing nothing. I wonder what she went to go and do in her neighbor's shop, wearing nothing. And the woman she went to her shop actually died last year of unknown sickness. So it's the woman that died, her husband is now running the place. So this woman came 4 a.m. in the morning and entered another person's shop wearing nothing at all, doing incantation in somebody else's shop. They say winch dey real life, una no dey believe. This thing na real. If this one no happen now for this market now, they go talk say I know this one na something wey happen. I wonder what this woman is going to look for in somebody else's store. Oh my God. When I saw the video, I was like, and funny enough, this particular woman always preach every Thursday in the market. Ụmụnne m, ihe na-emekwa. I just saw the video and I decided to share. Oh my God. This thing is not funny. How can people be behaving like this? The woman you went to her shop actually died last year, and her husband is the one managing the shop. You now from your own shop, this woman has four shops in the market. You now left your own shop and went to the woman's shop to be doing incantation, wearing nothing.
Àrírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ẹ jọ, ṣe rí ọlọ́sàn gan báyìí, ṣẹ́yìn rírí lójú yín, lójú yín, kòrókòrò, kòrókòrò, kòrò báyìí. Lóòótọ́ la máa ń gbọ́ níwájú lẹ́yìn ní left and right wípé ó ń ṣẹlẹ̀. Kò yé èèyàn jẹ́, kò yé èèyàn o. But èyí tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó ti wá ń common sí ní ìlú òyìnbó tí mò ń sọ wípé ó ń reduce, ó ń reduce, bó wá ń common, ó wá ń pọ̀ gan. Ó ti wá di pé ká máa ṣọ́ra wa lọ́wọ́, ká máa ṣọ́ra wa lẹ́sẹ̀. Tó bá gbọ́ wípé bóyá ọmọ àbúrò ẹ tàbí ọmọ ẹ̀gbọ́n ẹ Ó nírú nǹkan báyìí, wàá bẹ̀rẹ̀ sí ní la ojú báyìí, wàá bẹ̀rẹ̀ sí ní máa wò, wàá bẹ̀rẹ̀ sí ní máa pè, ẹ bẹ̀rẹ̀ sí ní máa monitor ẹ̀. Kò gbọ́dọ̀ sọ fún yín kan pé òun sick ta. Mi ì fẹ́ já yín sí ni. Ó yá, ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tí ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tó sọ. Ẹ máa bá mi ká lọ.
I am SP Edafe Bright, and this is Delta State Police Command. We've come to realize that the business of baby factory is on the increase, and we are going to fight it head on. The other day, we saw three women who were about transporting three different babies to Abuja through Asaba International Airport. Thank God they were caught and they were arrested. Today, we're having three suspects. This is the mother of a child who is a week and few days old. She gave the child to this woman, and this woman sold that child to this woman for the sum of 4 million naira. Though she claimed it was 3.5 million naira she collected, the person who bought said she bought for 4 million naira. The mystery about this whole thing is that the lady who sold for 4 million or 3.5 million, as it claims, gave the mother of the child not even up to 600,000. When the mother of the child went back to the people who were taking care of her while she was pregnant, they noticed that she was no longer carrying the baby in her womb. When they asked her, "Where is your baby?" That was when she now opened up that she sold the baby for 600,000 naira. Lo and behold, she was arrested. The person who we suspected was also arrested. She was that one who now told us that no, she handed over the lady to this particular woman for a reason which we are not going to make public for now, because she believed that this woman will be able to take care of her. She never knew that the woman would take advantage of this whole situation and make money out of it. So we'll be interviewing them now, but before we do that, I would like us to see the baby because we have the baby here. Okay, as you can see, this is the baby that the mother gave away. This child, she's not even up to 2 weeks old. The mother gave this child away without being breastfed. I asked the person who bought, and she said what they intend to do is to grow the baby with baby food. This is the baby that the mother is alive. Well, I don't know what we are turning into. Let's go and interview the mother of the child, the seller, and also the receiver. My friend, what is your name?
My name is Rachel.
Try and be audible.
My name is Rachel.
Rachel, you are from where?
Asaba.
How old are you?
I'm 25.
How many children do you have?
I have one.
One?
Yes, a boy.
A boy. This one you just gave birth to is, what's her gender?
It's a girl.
She's a girl. Okay, okay. Then when did you give birth to this baby?
27 of January.
27. Okay, so why did you give the baby away?
I give the baby away because I'm the only one that taking care of. The father of the child denied me.
Okay, the father of the child denied you.
Yes.
Okay, who took care of you when you were pregnant?
I took care of myself with I struggle because I was going to people's compound to clean, to do some chores. I'm the one that take care of myself.
Okay, so who took you to this lady now?
It was one Miss Patrick.
Okay, one Mrs. Patrick. Okay, when he was taking you to her, he took her, he took when did she was she aware that you wanted to sell the child?
I told her that I would let her help me, that I don't have, my hand is not strong enough to carry two babies to be training.
Okay, how much was your child sold?
And she gave me 600, but she said I should settle her this and that.
Who gave you 600?
This woman.
Which woman? Point to the woman.
This lady, the fair one.
The fair one.
On pink.
Okay, you said you should settle her inside that 600.
Yes, the hospital bill And I gave her 30.
So you now settle her with how much? You now, so what came to you now is 570,000.
Yes.
Okay, I will come back to you. Madam, how much did you sell that baby?
35.
What's 35?
3 4 3.5.
3.5 what?
A million.
3.5 million naira.
Yes, sir.
So how much did you give to the mother of the child?
600.
And she said she gave you 30,000 naira again.
No, that was the money I she took from me earlier on before that day.
So why would you sell a baby for 3.5 million and give the mother of the child less than you give the mother of the child 600,000?
She said that she want to do her business.
So the remaining 4.9 million now, where is it?
She want to do Three.
3 point. You saw you sold for 3.5.
Two point.
Okay, the remaining 2.9 million naira, where is it?
Is there? I did not touch it. I just only remove.
It's where? Is in your account?
It's in my account.
In your account. Okay, who did you sell the baby to?
I didn't touch it.
Who you sell the pikin give?
This woman.
This woman. She sold to her for how much?
35.
3.5 million naira.
Around.
Okay, this child, how old is this child?
A week, one day now. I think 11 days.
Does it make any sense to take a baby from the mother, a child that is supposed to be going through the process of breastfeeding?
She said that she don't want to breastfeed because she want to remove the. She don't need that relationship.
Okay, don't you know the legal process of giving up a child?
I knew because I gave her. I knew that I gave her the paper and I called a lady.
You gave her which paper?
I gave her.
You are the one that want to expose yourself now. You understand?
I was doing the.
So you are the one that want to expose yourself now. You understand? And you know what I'm saying? What I'm saying. One thing is to commit a crime. One thing is to know that you have committed a crime. One thing is to do bad, and one thing is to realize that what you have done is bad. You sold a child for 3.5 million and you gave the mother 600,000. Okay, ma. You are from where, ma?
I'm from Ika.
Ika. So how did you approach this woman here that you wanted the child?
When there is a lady in my area that I told her that I want to adopt a child in a legit way.
In a legit way.
Yes. Then she now said,
Okay, well, in as much as you would like us to tell us many things, most of those things will be in your statement because I'm managing time. Just tell me for short, how much did you pay for that child?
4 million.
4 million. Who did you give the money to?
This lady.
Touch her. Okay.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Ṣe rí ibi tí wọ́n sọ lé ayé dé? Ẹ jọ̀ọ́, bá mi fi sínú comment section. Ṣé àpẹẹrẹ wà wípé láì má jẹ́ wípé wọ́n ṣe nǹkan tí aráàlú fẹ́, kó ní kálukú kó lọ nílọ ẹ̀, so that oníkálukú á lè mójútó ọrọ̀ ajé ẹ̀, oníkálukú á lè mójútó kíni, because àwọn ọmọ Nàìjíríà gangan gangan wọn ò ju sọ pé 100 àwọn real ọmọ Nàìjíríà, ká ní 1,000, àwọn cabal, àwọn gbogbo àwọn yẹn, àwọn Fúlàní gangan, ṣọ́ lè pé 1,000 ṣá tó ń jọmọ Nàìjíríà, tó jẹ́ pé àwọn náà ní orúkọ yẹn, àwọn ló ń jẹ́ orúkọ yẹn? Ṣé mo wí pé àwọn tí ò kí ń ṣe ọmọ Nàìjíríà tó wà, ó dàbí wípé ìgbà tí dúdú dúdú tẹ̀ ń wò yìí tó wá jókòó sílùú òyìnbó, tó jẹ́ wípé ó ní right, ó ní àwọn ibìkan tó ní right sí, ó ní àwọn ibìkan tó ò ní right sí. Bó ṣe rí gangan gangan nìyẹn ní ìlú yẹn gangan, tó jẹ́ pé àwọn kan wà, àwọn tó ń ní ibẹ̀ gangan, tó ń ní Oh. Kò sí equal right, equal right, equal right, equal right. Kò ń ṣe pé ó wà nílùú òyìnbó bọ́, ó tún wà. Ṣá lè fi wé tó wà láfíríkà, ṣá lè fi wé tó wà ní Nàìjíríà. Kí lẹ rò pé ó ń tún àwọn ọmọ yìí dérò bẹ̀? Irú àwọn eléyìí ò kéré o. Àwọn eléyìí wọn kì í ṣe ọmọ kékeré. Máa lọ gbé tọmọ kékeré wá sí kémi àti yín ká jọ fojú wò. Torí ẹ̀, kí ni mo sọ kó tó di wípé mo lọ lẹ́ẹ̀kan yẹn ni wípé tí o bá rí ọmọ neighbor ẹ tó bá lóyún, tó bá ní kò ẹ tún róyún nú ẹ̀ mọ́, ẹ tètè béèrè pé bo ló gbé lọ. Òun ló, ó ti ń pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ọwọ́ ò bà wọ́n, ọwọ́ tí wọ́n ń bà wọ́n gan ń sìn, ó dẹ̀ ti wá wọ̀n. Torí wípé kí ni àwọn tó ń gbé oyún yẹn, tó bá jẹ́ pé àwọn náà willingly, wípé willingly ní fún àwọn láti tà, it's another thing. But torí wípé wọ́n mọ̀ wípé wọ́n ní problem kan sídìí kan àti ìdí kejì, òun náà fi ń lo opportunity yẹn láti lè wọlé sí wọn lára, láti lè fi gba ọjọ́ ọ̀la wọn lọ́wọ́ wọn. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀ kó short. Ará ìlú, ìjọba ó ń fi ẹ̀tọ́ wa, ó fi ń dùn wá. Àwọn ará ìlú gangan àtúburú àtúburú jáì. Now, nígbà tí irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, báwo lọ́n ṣe solve ẹ̀? Báwo lọ́n ṣe wá solution sí i?
Irú èyí tó wá ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tiwa yìí ń sìn, kí ló fà á gangan? Ẹ bá mi fi sílẹ̀ nínú comment section. Kí ló fà irú èyí tó ń ṣẹlẹ̀ ní agbègbè tiwa? Kí ló fà á? Kí ló fà sábàbí? Poverty, ebi, ebi, àìróúnjẹ jẹ. Ẹ gbọ́ lẹ́nu ọmọbìnrin tó sọ pé ọmọ ẹyọ kan lòún lè tọ́, ìkejì òun ò plan fún ẹni tó ní ìkejì sọ pé òun ò gbà, òun ò lè ṣe nǹkan kan. Ẹ understand? Torí wípé ìwọ̀nba 300 tó fẹ́ fún yẹn, ó jẹ́ big deal ní ojú ẹ̀. Ó jẹ́ owó rẹpẹtẹ ní ojú ẹ̀. Ó ti ròṣẹ́ ròyà lé lórí wípé tóun bá máa gbẹ́lé bí ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta gan, ó ti gbogbo nǹkan tóun wá láyé òun, ó ti bá ìrọ̀rùn dé. Bó ṣe ń kó bá àwọn youth ní obìnrin, bẹ́ẹ̀ náà ló ń kó bá àwọn youth ní ọkùnrin. Ìgbà tí àwọn olórí pátápátá tó máa sọ tán ní lazy, lazy youth, òun ní gbogbo yín àtọkùnrin àtobìnrin, wípé oko wà, àwọn ń dáko. Ẹ ṣáà gbọ́ nǹkan tí program kan tí mo ṣe ní last week. Tó sọ pé oúnjẹ ẹni ọ̀lẹ lebi ń pa, tó dẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ pé àwọn Fúlàní wà nínú igbó. Nínú ilé wọn gan, ẹ mọ̀ pé wọ́n ń jí wọn gbé gan. Ẹ mọ̀ wípé salary tẹ́ ẹ̀ ń fún wọn gan pàápàá gan kò tó nǹkan kan, ìjọba ẹ tún ń jẹ wọ́n lówó. Gbogbo nǹkan yìí lẹ mọ̀, ẹ dẹ̀ ń pretend bí ìgbà tẹ́ ẹ mọ̀. Ní ìgbà tó ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó, wọ́n máa dá ẹjọ́ yẹn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. At the end of the day, kò yé yín sìn, ẹlòmíì máa kọ́gbọ́n ní ara ẹ̀. Ẹlòmíì máa rí wípé okay, nǹkan yìí ńkọ́ kò ṣe bó yẹ kó rí ló rí, bóun ṣe rò kọ́ ló ṣe padà rí. Ìyà tó wà nídìí ẹ̀ tán bá mú òun, ó ju nǹkan tóun fẹ́ gbà lọ. But ní ọ̀hún, tán bá lọ gbé èèyàn kan dìde tó kàn máa phone lásán, case yẹn ti close. Ẹ wo bí gbogbo ayé youth, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n tún lọ gbé ti youth mi wá, torí pé a máa fún man yìí, ọlọ́pàá yìí, a máa fún ní kudos. Torí òun ló ń ṣiṣẹ́ takuntakun sìn lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni ọmọ tó ń sọ lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ gbé fídíò àwọn youth mi wá. Ṣáwọn eléyìí náà ṣàn kì í ṣe youth? Àwọn ọjọ́ ọ̀la tó ń sọ nìyẹn, wọ́n ní àwọn ọjọ́ ọ̀la àwọn youth. Ẹ ká lọ, ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká tún lọ wo àwọn míì. Ó ń ṣẹlẹ̀, but ẹ fi comment tí yín sílẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí tán tún sọ níbí báyìí nù.
They are more of a one-chance syndicate. They operate in two dimensions. One is they pretend like they are transporters, look for vulnerable young girls. They don't target men, they target young girls. Pretend like they want to carry them. They will carry them as passengers. When they get to about 100 meters away, another of their gang member will be waiting that will now enter, and they will now put the girl, the lady in their middle, drive them to a lonely road, at times to the bush, collect their phone, enter their mobile app, transfer all the money they have, collect their phones. At times, they even rape these ladies. We have one of the victims with us, though she's scared and she does not want to talk, and you know we cannot compel her to talk. But we have the suspects here, and they will tell us what they do, how they do it, and why they do it. Friend, you are my friend now. What is your name?
Vincent Omonigo.
I want you to talk, talk, make people hear you. Vincent who?
Omonigo.
Okay, why were you arrested?
I went for club.
Eh?
For club.
For club. Wetin happen wey make dem arrest you?
I go carry girl for club.
Talk now. Which one you no know why they arrest you?
I go carry girl for club. That is normally we go club. When we reach club, we discuss with all those girls wey dey hustle for club. We discuss with them, have a good time with them. But I say I'm going to go to the hotel, we lodge. So they come enter motor on our way going.
When we don come pass, when we don comot for where we for carry them the club, along the road, we collect their phones, we rob them their things. You know, we tell them to come down, we drive, leave them.
When una collect their phone, una no dey open their phone, check how much dey their bank, una transfer am?
We dey check am. We dey check am.
Okay, okay. So it's good you tell us everything so that if we wan help you, we go know how we go take help you. Abi you no wan make dem help you? But you know say justice must take its course, sha. Now, at what time, at what point una dey do am like one chance? Because I hear say at times una dey do like say una be transporter, una carry passenger for road, carry dem go bush.
We no dey too much dey carry passengers. We dey only believe on that club.
Na club una dey do pass.
We no dey believe.
But una don carry passenger own before? How many times?
About two times. Now.
Which bush una dey carry dem go?
Na Ughelli Road.
Bush for Ughelli?
Ughelli Road, yeah.
Okay. I was also made to understand that some of una dey sleep with these girls. Which of una dey sleep with these girls?
I no dey sleep with girl.
I know na which of una dey sleep with the girls?
We no dey sleep with girl. Na only one guy dey follow us before.
Wetin be the guy name?
Peter. I dey sleep with girls.
Where is Peter now?
He's nowhere to be found. He's on the run.
Okay, Peter is on the run.
Yes.
You say you are from where again?
NRA.
NRA Delta State.
Yes.
So this thing wey una dey do to these girls now, when una dey carry them, una dey carry them like say they be runs girls wey una wan pay money to sleep with them, or how una dey carry them?
We dey carry them like say we runs girls wey we wan sleep with. We discuss with them.
Okay, una go discuss price with them. So how much una dey tell them when una wan carry them?
20, 30.
Una go tell us una go pay them 20, 30. Okay, but later una, when una carry them reach lonely road, una come do wetin?
Come collect their phones.
Collect their phone.
Open their app. We come open their app for us.
Okay, so where dem for arrest you now? For which club?
Na Abraka, one club for Abraka.
Which kind motor una dey carry?
We dey use a Camry.
Who get the motor?
Na me get the motor.
Na you get the motor?
Yes.
How much you buy the motor?
1.4.
When you take buy the motor?
Buy the motor last year.
Okay, outside this bad work wey you dey do, which other work you dey do?
I'm an electrician.
You be electrician? So electrician work no dey give you better money, na make you say make you do this one, abi? If this thing wey you do this girl, they do am to your sister, how you go feel?
I feel bad.
Oh, you go feel bad. How are you feeling now?
I feel bad. I'm bad, very bad.
Very bad.
Yes.
I go say make I hug you because as we don hold you now, you don be our friend. So I wan, we go dey pet you, we go pamper you, pamper you until you go prison. Make we hope say you go learn lesson for prison. Well done, eh?
Thank you.
What's your advice to people wey dey find quick quick money?
They should stop it. It's not pay. Vanity plus vanity. What is vanity?
Oh, it's vanity upon vanity.
No, it's vanity.
But when you dey do am that time, you no know say na vanity. And they don catch you now, na vanity. You want forgiveness, abi?
Yes.
Does the law forgive?
I don't know. I don't know about that.
Open your mouth now.
Yes, I don't know. I'm not sure.
Okay. We are going to interview this lady now because the suspect usually, when they kidnap these girls, collect their wig and sell to her because she says she's into the business of selling wig and she usually collect this wig and sell for them. Let us hear from her. What is your name, madam?
Gilbert.
Okay, so which of them dey give you wig sell?
Na only one person na don give me wig sell, TV, and na one.
Na one. Which of them here?
The one in the middle.
Okay, the one in the middle. Okay, okay. But you said the other one, your girlfriend dey give you wig sell.
I dey buy from her because I feel say na personal use, and Only four.
How many she don give you? What did she tell you? Say they use the wig do wetin? Say loan, something like that.
Say some people dey use am take dey come take loan for a friend, and if they no fit pay back, they go come sell am take recover their money.
Okay, if you dey sell wig for person, you no dey give the person receipt?
No, even if new one wey we dey go buy for store, sef, they no dey give us receipt.
Una begin collect receipt o, because as you dey so, you can be charged. Not even you can be charged, you will be charged for receiving stolen property. So advise your people, advise your colleague, advise your fellow women to be careful next time.
Yes, sir.
I took a bus to Port Harcourt. So inside that vehicle I bought, being going, the one going to Port Harcourt, we are five ladies that bought the bus. So, and three guys inside the bus. So the one we paid and the bus took off. So along the way, a guy, the one sitting behind me, brought out, I never knew what he was doing because the bus was moving. The journey was going smoothly. So all I noticed that a hanky came, I saw a hand on my nose. I dozed off. So I don't know what happened. So woken up, I saw myself, my leg tied and my hand tied. I started shouting. So a guy came and said, "Are you mad? Why are you shouting? They don't shout here. Can't I see that the kind of place I am inside the forest? Why will I shout? Am I stupid?" I said, "Somebody help, help." From shouting that help, he slapped me. Before you know it, six boys, six guys, they are the one that beat me to death. So after some minutes, I stopped crying because there's nothing I can do. When I saw them, hefty men beating me, I struggled, I tried all I could, but I gave up. I said maybe that's the end of my life. So they came out, the one is like their boss. That one came out and tore my clothes, naked me, totally naked. He said, "It's like you are stupid." My bag, they started searching, they collect my phone, my ATM,
Put the comment back on, please.
Ma'am?
No, no,
every damn thing. So I started pleading with them. I said, "Please, I have children. You people should have mercy on me. What do you want?" He said, "The only thing that will save me is if I have people, I should start calling them." They said I should stand up. They helped me to stand. They snapped me. They snapped me. They covered my face. They snapped. They said, "Oh yeah, you can sit down." They pushed me on the floor. Then I started crying. I said, "God, have mercy on my children. Who will I call? Where will I start?" So yeah, I should open my phone because it's a fingerprint. I opened the phone. They said, "Oh yeah, show us all your relatives here. Are they in WhatsApp?" I say, "Yes." They said, "Okay, start pointing at them." They want to send those pictures to them so that they will know that they are not playing. So they started posting the pictures. The other one said, "Ah, she no get data oh, she no get that." I say, "What are you wasting time for? Use her line to buy enough as data you can buy. If it's 5,000, if it's 4,000, that one is their problem. Buy and buy enough card on the phone. We are in business." So they started buying and buying. That's why they started posting my picture to my siblings. After that, they say, "Yes, that one is done. Oh yeah, I should show them."
Probably you should take off the comments because people can't see your face properly. It's more better then.
So that is when they started calling my people one after the other, one after the other. So they said, "Oh yeah, talk." I started calling, talking to them. I'm dying, you know, I don't know where I am in a big forest. So they said, "What happened?" They said, "It's okay, give us the phone." They collect. They are the one that started talking to my relatives and all. I can't know how many they called because they collected all my, I don't have access to the phone again. So that is all the business I had with them. So after Sunday evening, Monday, they called, they say, "Your people are trying to comply." So then they came and meet the one sitting by my left hand side. They said, "Ah, your people, you no get people, nobody dey call oh, as this one, people dey call about how. It's like now you be the next person wey we go sell." So that is when they pick up a phone, they dial the number. When they dial that number on loudspeaker, they said, "Ah, Alhaji, fresh meat dey o, how we go take do am? Which part you need?" The Alhaji say, "Ah, breast, breast. I need her second to the last finger. I need her eye. I need her ear." So he said, "Okay, then how much are you looking at?" He said, "Alhaji, if you can give us 4 million, we'll kill it now, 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 and send it." The Alhaji started pricing. He said, "Let me give you people 3 million. It's okay." They said, "Done." They cut the phone. They carried the girl immediately. They had a very large, big table, but it's an iron table. So they took the girl. The girl started shouting, "I don't have anybody, oh. No mother, no father, I'm only child." They say, "Who only child help?" Immediately they cut her head. They started piecing her. In my presence. So after some hours, they came back again. They took the second girl again. They cut her. They called and find out the parts they need again. He explained that one say her private parts and breast and eye. That is the only thing you need. You want to use it that night. You have to carry the second girl again to kill in my presence. So we are remaining three. Then Monday morning, being around that kind 7:40 something, they took the third girl again and killed. That one they said is only her head they need. We are remaining two left. So they came back around that kind of after 11. They say, "Ah, you are lucky. Hey, they call children, children. Yeah, we send you message. Your people don pay. You are going by today." I say, "God, I thank the second girl, the same thing." Say two of una, una go, if una go, comot for this place, make una go do Thanksgiving. Say na person wey get person, na him know say as e dey go. Shebi una see una people wey follow una come here.
They no fit lose them now. They no fit lose money, lose them. Say they can't release them. If their people comply, I don't think they will be dead by now. But you people would have been like them. If no money, we are hustlers. We need money. So you people should go and thank God. So it's not up to 30 minutes. They called. They say, "Oh, yeah, come here. Your sister want to talk to you." They gave me the phone. They didn't give me the phone. No. They only put it in loudspeaker. So I start talking to her. That is when my sister asked, "Anne, are you okay? I hope they didn't hurt you." I say, "I'm in pains. All my body is paining me. I can't even see with my eye." By then, I can't talk because they shut my throat by holding me. So I can't speak out. I can't talk. But I tried to talk to my sister. She said, I said, "Auntie, if I stay here more than minutes, I will die. They don't give us food, nothing." She said, "Don't worry yourself. You are coming out by the grace of God." So getting to around 5:30, it started raining. All the rain beats us inside that bush. So around that kind 7:38, they said, "Oh yeah, stand up, come here, find your clothes," because I was naked. It's only one cloth they left for me. So I have to put it on. They make a call immediately. Boy, show, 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 three times. A bike came. They brought me out. They put me at the middle. One sat at my back. Getting to a main road, they pushed me away. Then they drove off. So around that kind 10:30. So I was roaming around, nowhere to go, and they said there is coffee. So that is when a guy passed. Many people passed, started running away from me because the way I look.
Is this 10:30 in the night?
It's a guy that 9:30 to 10 in the night. So then a guy came, say, I say, "Brother, help me." He said, "Where are you? What are you doing in this area? This place is very bad area." Ah, what I say, "Brother, help me, that they kidnapped me since 2 days, but they just dumped me now. I don't know where to go to." It's okay. Oh yeah, come. Can you go to my house? I say, "Brother, I will go. I believe that God sent you for a reason." He said, okay, that his name is Chibuzo. That, but he's living with his siblings. I said, "Brother, since 2 days I've not taken my bath. Please help me. I know that you are the only one that stand to talk to me. Other people passed me." He said, okay, that is how we bought a keke to a junction. Then getting to that junction, there is coffee. So no vehicle, no, everybody was trying to get home. No way. So it's not quite like 10 minutes after, a coaster bus came out. People started rushing.
This is Definitely shocking fún àwọn youths. Ibo la wá ń lọ? Àwọn people yìí ń gbọ́, ó ń rí, ó ń gbọ́, but wọ́n ń fò dọ̀wọ́ ni torí wípé àwọn kan ló ní Nàìjíríà, àwọn kan ló ṣe kí ni property àwọn èèyàn kan ní. Ẹ rí Donald Trump, ó sọ wípé òun fẹ́ jà torí ọmọ Amẹ́ríkà, torí pé ọmọ Amẹ́ríkà. Gbogbo èyí tó ń sọ nípa ọ̀rọ̀ Kẹ́mi yẹn, Kẹ́mi Badnoch, ó fẹ́ ṣe kinní kan, ó fẹ́ gbé law wá, òun tó jẹ́ pé foreigner ni, òun náà tó wá fẹ́ gbé, òun náà wá fẹ́ gbé òfin wá, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Because òun náà ti ríra ẹ̀ gẹ́gẹ́, ṣé ó lè claim ọmọ Nàìjíríà? Ìlú tó lè claim náà nìyẹn. Àwọn gbogbo nǹkan tó ń dẹ̀ ń ṣe yẹn, ẹ má jẹ́ ká gbàgbé pé politics ni. Tí òun náà tó bá dé ipò tó ń sọ yẹn, gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń ṣe 100% ẹ̀ náà ló máa ṣe. But àwọn náà láti fi nǹkan kan campaign kí òyìnbó kó lè tẹ̀lé wọn, kó òyìnbó kó má criticize ẹ̀. Kò yé yín sìn? Brain, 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 ọgbọ́n, ọgbọ́n, politics òun ni gbogbo kíní. Donald Trump, kò ń ṣọmọ Amẹ́ríkà, kò ń ṣe kíní kan kíní kan, but ó claim ẹ̀ wípé òun fẹ́ tún ṣe. Gbogbo yẹn ti di story. Ìran òun lẹ̀ ń sọ bọ̀ òun, ọmọ ìbẹ̀dẹ̀ lòun wá jẹ́. Bẹ́ẹ̀ náà ni ti Kẹ́mi náà jẹ́ náà nìyẹn. Ọmọ tìbo gangan ní ti Áfríkà. Ọmọ tìbo gangan ló fẹ́ tún ti Áfríkà gangan ló fẹ́ tún ṣe fún wa. Ọmọ tìbo ni. Nǹkan tí Donald Trump ṣe kò máa dáa. Ó ṣà ń favour, ó fẹ́ fi favour ọmọ Amẹ́ríkà. Ta ni tí àwọn ti Nàìjíríà fẹ́ fi favour?
Ìgbà tẹ́ni tó ṣiṣẹ́ gangan, tó sweat, tó làágùn, tí ò rí owó oṣù gbà, báwo ni ẹni tó wá bí ọmọ, ẹni tó bí ọmọ tí ò wá níṣẹ́, tọkọ ò níṣẹ́, bó lọ́ ti fẹ́ rí benefit? Benefit wo ló fẹ́ gbà? Ibo ló ti fẹ́ rí benefit yẹn gangan? Benefit wo ló fẹ́ gbà? Gbogbo èyí tí Kẹ́mi tó ń sọ nínú UK yìí, ó fẹ́ fi tún ṣe ní. Èyí tí Donald Trump tóun náà ń sọ, ó fẹ́ fi tún ṣe ní. Èwo ló fẹ́ fi tún Áfríkà ṣe? Èwo ló fẹ́ fi tún Nàìjíríà ṣe gangan gangan? Tàbí wọ́n ní tó nídìí, tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Ṣé wọ́n máa lajú sílẹ̀ báyìí? Káwa Áfríkà ká fi ti wá, ká fi wá kó bá wọn. Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ṣó possible? Tó bá jẹ́ ẹ̀yin náà ńkọ́? Tó bá jẹ́ ìwọ náà ńkọ́? Torí àwọn ẹjọ́ kan wà tí ò bá ṣẹlẹ̀ sí ẹ, o ò ní mọ bó máa ṣe dá. But tó bá jẹ́ pé ìwọ ló wà ń bẹ̀ gangan, tó bá jẹ́ ìwọ ló wà ń bẹ̀, tó bá wà nírú position yẹn, ìwọ gan lè ṣe worse, tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Obama, ṣe bóun náà deport, silent, silent deportation tó ṣe nígbà tóun náà wà ń bẹ̀. Ṣe bóun ò pariwo, kò lérí báyìí bíi ti Donald Trump? Òun náà ṣe now. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ọmọ Amẹ́ríkà, bá mi comment sílẹ̀ ńbẹ̀. Tàbí ṣé Obama, ṣé kò deport láyé ìgbà tiẹ̀? Ṣé kò deport láyé ìgbà títí ẹ̀? Kí ni àwọn Áfríkà, Nàìjíríà, kí làwọn fi dáàbò bo àwọn youth tiwọn? Ṣé wọ́n máa lajú sílẹ̀ kẹ́ ẹ sọ gbogbo ẹ̀ dà bí mo ṣe dà? Ẹ́? Common sense. Common what? Ṣé rí tí òyìnbó yẹn náà tó ń sọ̀rọ̀, tó ń pàtàn, tó ń sọ wípé ṣebí ìyá ẹ̀ gbóyún ẹ̀ wá láti ẹ̀yà Nàìjíríà ní nígbà tán bí ó lọ sí school, ó ṣe kinní kan kinní kan. Yes. Kódà gan kó sọ wípé òun ò ní deport rárá, àwọn èèyàn á sọ̀rọ̀ torí politics ni. Tó bá lóun á deport pé ẹ má wá mọ́, àwọn èèyàn máa sọ̀rọ̀, ó ti di dandan. But àwọn tí ẹ máa ṣe bóyá bí 70 nínú nǹkan táwọn sọ, àwọn máa ṣe 70 nínú nǹkan tí àwọn sọ. Àwọn tó wà níbẹ̀ ń sin owó kí làwọn ń dá? Wọ́n ní ilé ń jó níbì kan, wọ́n ní oko ń jó níbì kan. Ìyàwó Bọ́lá Ahmed Tinubu kan débẹ̀ kan ló máa háwó fún wọn. Nǹkan táwọn ń ṣe nìyẹn. Kó tó di pé àwọn débẹ̀ gan, nǹkan táwọn mọ̀ láti ṣe nìyẹn. But ká rí pọ́n tiẹ̀ tí wọ́n lọ ti wó school bíi 10, wọ́n ti tún ṣe. Hospital bíi 10, wọ́n lọ ti wó, wọ́n ti tún ṣe. Wípé àwọn náà ṣe. A gbọ́ yẹn o. A gbọ́ yẹn bọ́, ẹ lè tún gbọ́, ẹ lè tún tó fẹ́ gbọ́ ń sìn. Ọdún náà ẹ dìbò, ẹ dìbò, ẹ campaign, ẹ campaign. Àwọn lágbára wà lọ́wọ́ àwọn ló máa wọlé. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí. Finally, e shock you. Ṣé rí gbogbo àwọn youth, àwọn leader of tomorrow. Díẹ̀ nínú wọn ni à ń rí yìí o. Àwọn tá à rí ńkọ́. Báwo ni prison ṣe rí? Leader of tomorrow. Àwọn tó ń sọ pé leader of tomorrow. Wọ́n ti ẹ̀ pé wọ́n ní leader of tomorrow mọ́. Leader of laziness òun ni alias àwọn youth ń sìn. God bless you. Ẹ má gbàgbé, tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ ń ṣe alábàápàdé lórí ìkànnì wa láti, ẹ má gbàgbé láti subscribe. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tíátíá, ẹ má gbàgbé láti bá wa tẹ like. Ẹ bá wa fi comment sílẹ̀, ẹ ṣe kí mi pé mo kú ètò, èmi náà kí n pé a kú ojú ọjọ́ ṣe rí. God bless you. One love. Bye for now.
Mo kí gbogbo ojú tí ń wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pá ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pá ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin, Wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn, ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.